Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
Yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò yìí ó máa dúró lórí ìjọba délé àti ìlérí Olúwa lórí àwa ọmọ Yorùbá. Ìjọba délé àti ìlérí Olúwa lórí àwa ọmọ Yorùbá. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Ọlọ́run ṣe aṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti tẹ̀kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ. A dúpẹ́ wípé o yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Ó ṣe wọ́n ní àyànfẹ́. Ó yan àwa ọmọ wọn gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀. A dúpẹ́ orí gbogbo tẹ́wọ́ gbọpẹ́ gbáyé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, dáríjì. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá ìyá ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìran dé ìran wa gbogbo. Olúwa mi, ẹ̀mí rẹ̀ kó máa tọ́ wa sọ́nà, yẹ ètò náà sí mímọ́. Orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí rẹ̀ kó gba ìjọba, ìjọba èṣù kó má lágbára lórí rẹ̀. Gbogbo àwọn tó ń bẹ ní ètò náà, ìránṣẹ́ rẹ̀ Chief Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tì í tó jọ ṣiṣẹ́ náà, yà wọ́n sí mímọ́, yà ilé wọn sí mímọ́, yà ọ̀nà wọn sí mímọ́, tì wọ́n lẹ́yìn láti ṣe àṣeyege. Gbogbo ohun tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà fún wọn, ẹ̀mí rẹ̀ àdàbàmọ́ àwọn ọ̀run kó ṣẹ́gun. Ogun tó bá dìde sí wọn, tó lè fẹ́ dìde sí wọn, ṣẹ́gun, kó máa bá wọn ṣẹ́gun lọ́jọ́ gbogbo. Fi iṣẹ́ náà fi yìn wọ́n, kó fi gbé wọn ga. Yà mí sí mímọ́. Gbogbo àwọn ọmọ rẹ, gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yà méjìlá Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé, yà wọ́n sí mímọ́, tú wọn sílẹ̀ nínú oko ẹrú gẹ́gẹ́ bí ìlérí rẹ̀. Gbogbo ẹ̀mí kẹ́mi tán fi dè wọ́n mọ́lẹ̀, fi gbogbo ẹ̀mí kẹ́mi náà bí kò fi ré. Olúwa Ọlọ́run mi, yà mí sí mímọ́, gbàkóso ètò náà. Ní orúkọ Jésù Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí ìjọba délé àti ohun tí Olúwa tí ó fẹ́ ṣe nígbèésí ayé àwọn ọmọ Yorùbá, ìlérí Olúwa lórí àwọn ọmọ Yorùbá, nítorí pé ohun gbogbo tó ń lọ níwájú wa kì í ṣe ohun tó jẹ́ pé ó kàn wá by chance. Ohun tó ti wà lákọọ́lẹ̀ ni, ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ ni. Lópin kò sí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ayé tí ọba òkè kò mọ̀ sí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú nínú ètò yìí, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá ká mọ ọmọ ẹni tí a ń ṣe, nítorí pé tá a bá mọ ọmọ ẹni tí a ń ṣe, èyí nǹkan tí mo ń sọ ò lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ń fi Religion tí wọ́n fi ń ṣe ohun gbogbo tó wà nílẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ religion lélẹ́yìí. Ọlọ́run ò fún àwọn ọmọ Yorùbá ní religion àti ẹ̀yà 11 yòókù. Kò sí nǹkan tó ń jẹ́ religion. Àwọn amúnisìn tó kó wa lẹ́rú, àwọn ló lo religion bíi politics láti kó wa lẹ́rú, láti jalè ilẹ̀ wa, láti dàrin wa rú. Nígbà tí Ọlọ́run tó kó wa yọ ní oko ẹrú àkọ́kọ́, oko ẹrú ti Egypt àkọ́kọ́, kí ni àṣẹ tó pa fáwọn bàbá bàbá wa? Ó sọ pé eléyìí ni òfin àti ìlànà tẹ́ máa tẹ̀lé. Ó ní ẹ̀sìn tiwa, òfin àti ìlànà tó yẹ pé gbogbo orílẹ̀-èdè ayé tán bá rí yín tó yẹ pé ń pa òfin Ọlọ́run mọ́, wọ́n máa mọ̀ pé ọmọ ìmọ́lẹ̀ lẹ jẹ́, ọmọ ìmọ́lẹ̀. Ògo yín yẹn ó máa tàn káàkiri gbogbo ayé nípa pé ẹ̀ ń pa òfin Ọlọ́run mọ́. So kò sí nǹkan tó ń jẹ́ religion lórílẹ̀-èdè Israeli. Àwa ni ọmọ Israeli gangan. Àwọn tó wà lórílẹ̀-èdè Israeli lọ́jọ́ tòní, wọ́n lọ ja ilé ilẹ̀ ni, wọ́n lọ jalè ilẹ̀. Ibẹ̀ yẹn kì í ṣe tiwọn, òyìnbó náà ni wọ́n. Kò sí ìran Israeli tí ń ṣe òyìnbó. Gbogbo ìran Israeli, èèyàn dúdú ni wọ́n. Lẹ́yìn àwọn tó jẹ́ pé wọ́n ti mix ní South America, lẹ́yìn àwọn tó ti mix ní South America, gbogbo ọmọ Israeli, èèyàn dúdú ni wọ́n. Màá ka ìwé tó ń bẹ níwájú wa yìí. Mo fẹ́ ká wo orúkọ tí àwọn ọmọ Yorùbá ń jẹ́ kí wọ́n tó yí orúkọ yẹn padà sí Yorùbá. Ní before 1731, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Yorùbá. Before 1731, kò sí orúkọ tó ń jẹ́ Yorùbá. Samuel Ajayi Crowther, nígbà tó bẹ̀rẹ̀ sí túmọ̀ Bible, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Samuel Ajayi Crowther túmọ̀, orúkọ Yorùbá wà lára ẹ̀, ṣùgbọ́n ó túmọ̀ ẹ̀ ní sí modern Yorùbá. Ó túmọ̀ ẹ̀ sí modern Yorùbá ní èdè tí àwa bàbá bàbá wa ti máa ń lò, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ń gbàgbé, nítorí pé Hebrew ó ní àwọn ọmọ Yorùbá ń sọ. Hebrew language ó ní àwọn ọmọ Yorùbá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Israeli tó wà ní West Africa, South Africa, East Africa, Hebrew là ń sọ. Hebrew language kì í ṣe èdè kan. Kò sí èdè tó ní dialect kan. Ó lè kẹ́ tó rí èdè kan tó ní dialect. So àwọn tó wà lórílẹ̀‐èdè Israeli ní ìsìn tí wọ́n sọ pé wọ́n ń sọ Hebrew, tí wọ́n sọ pé wọ́n ń sọ Hebrew language, kì í ṣe Hebrew wọ́n sọ, Yiddish òun ni wọ́n pe èdè tí wọ́n sọ, Yiddish, èdè tó yẹ pé àwọn fúnra wọn ló form ẹ̀. Hebrew language ó jẹ́ many dialects bí African dialect ṣe wà, èyí tó yẹ pé àwọn ọmọ Yorùbá à ń sọ ọ̀kan lára Hebrew language. Yehuda ó ní the former name tó ń pe Yorùbá. Yehuda ó ní wọ́n gbé sí Yorùbá. Tá a bá gbọ́ Yehuda Yorùbá, Yehuda Yorùbá, a máa rí pé orúkọ kan náà là ń pè, ọ̀rọ̀ kan náà là ń pè. Wọ́n kàn change ẹ̀ sí modern word ni, nítorí pé bí àwọn ọmọ Yorùbá bá ṣe ń kò lóko ẹrú kan tá ń bọ́ sóko ẹrú mi, ó ní à ń gbàgbé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tá a ti sọ tipẹ́, a gbàgbé ẹ̀. Tẹ́ bá lọ sílẹ̀ Benin nísìnyí, ẹ máa gbọ́ àwọn kan tó ń sọ Yorùbá ní another dialect, tó yẹ pé tó bá ó ní àwọn ọ̀rọ̀ kan tó máa sọ tó yẹ pé ìwọ tó jọ́mọ Yorùbá, ọ̀rọ̀ yẹn ò lè yí ẹ. So Yehuda gangan ni wọ́n ń pe Yorùbá tẹ́lẹ̀. Yehuda ó ní àwọn English change ní èdè tiwọn tó ń pè ní Judah. Judah.
Lẹ́tà J níbi Judah tàwọn English yẹn, kò sí lẹ́tà J tẹ́lẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ form lẹ́tà J ni, kò pẹ́ tán form lẹ́tà J. Originally, Y ni wọ́n ń lò fún Judah. Mo mọ̀ pé English yẹn, Judah yẹn, Y ló yẹ kó wà ń bẹ̀, Judah. Tá bá wo Yehuda tí ń ṣe ancient Hebrew, Yehuda àti Yorùbá, ìkan náà méjèèjì. Yehuda, Yorùbá, àwa ni ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà ládéládé, ẹ̀yà tí Jésù Kristi Olúwa wa ti wá, ẹ̀yà tí Jésù Kristi Olúwa wa ti wá, ẹ̀yà Júdà. Ìdílé tí wọ́n ṣe máa ń pè ní Lion of Judah, Lion of Judah, nítorí pé Yorùbá ní Jésù Kristi, Yorùbá ó ní Jésù Kristi. Ìdílé tó yẹ pé Ọlọ́run yàn án gẹ́gẹ́ bí ẹni tó máa jọba ní orílẹ̀-èdè ayé àti gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ olórí àwọn ọba Yorùbá, nítorí pé ọba pọ̀ nílẹ̀ Yorùbá. So ìdí tí wọ́n ṣe ń pe Jésù ní King of Kings, King of Kings, ó ní pé òun ló máa jẹ́ number one king, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé Aláàfin of Ifẹ̀, bí ọba Ifẹ̀ mọ́ ẹ sọ pé ó jẹ́ number one king, Jésù máa jẹ́ number one king, tó jẹ́ pé àwọn ọba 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 máa wà lábẹ́. Bẹ́ẹ̀ ni nígbà tí Jésù bá padà wá second time, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Kí n lọ sínú ìwé yìí, kí n sọ orúkọ tí àwọn ọmọ Yorùbá, kí n ẹ̀rí tó máa dá wa lójú pé àwa ní ìran Júdà, ìran Yehuda, ìran Yorùbá. Ìwé tó wà wájú wa kì í ṣe èmi ni mo compile, àwọn òyìnbó náà ló compile, àwọn òyìnbó ló compile. Màá sọ, ó wà wájú wa, tá bá wo ibi tí wọ́n sọ pé edited by R. H. and Joseph Loxton, R. H. and Joseph Loxton, Louisiana State University Press, Baton Rouge and London. Ibi tí wọ́n ti edit ẹ̀ ní àwọn tó compile, Louisiana State University. Wọ́n pé the ships that came from Judah, àwọn ọkọ̀ ojú omi tó wá láti orílẹ̀-èdè Judah. Wọ́n pé on page 67 of this publication are the notes of a white slaver recalling the inventory of human beings on a cargo ship. Let's see what he writes. He writes that 16 slave trading ships arrived from Senegal region. Six ships came from Judah. Ẹ gbọ́, wọ́n pé six ships came from Judah. Six ships, ọkọ̀ ojú omi mẹ́fà wá láti orílẹ̀-èdè Judah, and landed at the mouth of the Mississippi. And in 1731, one ship from Judah landed 464 slaves at the mouth of the Mississippi. Wọ́n pé on page 69, it states that the Company of Indiana had a trading post at Judah. Ṣé ń gbọ́? Had a trading post at Judah, Gulf of Benin, Gulf of Benin, Gulf of Benin, ilẹ̀ Benin, Republic of Benin. Kí àwọn orílẹ̀-èdè amúnisìn kan tó pín ilẹ̀ Yorùbá, Benin Republic àti ìlú Èkó àti ilẹ̀ Yorùbá, ẹyọ kan ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tìtorí omi tó wà lẹ́kọ̀ọ́ àti omi tó wà ní Benin, àwọn British àtàwọn French wọ́n pín omi yẹn láàrin ara wọn. Àwọn British mú omi ti Èkó, àwọn French mú omi ti Benin. Ìdí ara ìdí tí wọ́n ṣe pín ilẹ̀ Yorùbá nìyẹn. Benin Republic àti ilẹ̀ Yorùbá, ẹyọ kan ni wọ́n. Ṣùgbọ́n tìtorí kó má jẹ́ pé àwọn British ló ń jàǹfààní Omi Èkó àti omi Benin, kó má jẹ́ pé àwọn French ló ń jàǹfààní omi Benin àti omi Èkó. Wọ́n pín láàrin ara wọn ní Berlin. Wọ́n ti pín láti Berlin Conference ní 1885, nígbà tí wọ́n ń ṣe kíni, tó ń gbìmọ̀ pọ̀, tó wọ́n pé kí àwọn pín orílẹ̀-èdè Áfíríkà láàrin ara wọn fún economic benefit wọn, láti loot, láti jalè, láti ṣe gbogbo ètò wù wọ́n. Ìwé yìí sọ fún wa wípé orúkọ tá ń jẹ́ nígbà táwọn amúnisìn wá bá wa, Judah tí ń ṣe èdè òyìnbó, Hilda tí ń ṣe èdè French, Wida tí ń ṣe èdè Portuguese àbí Ajuda, àwọn kan tó máa pè ní Fida, tábà rí wọ́n yẹ translate ìdí eléyìí kan. Ó tún sọ fún wa pé Yorùbá àti Yehuda translation ni wọ́n change it from Yehuda to Yorùbá. Yehuda, Yorùbá, ẹ kọ sílẹ̀, ẹ máa rí pé almost the same pronunciation, the same word ni, the same pronunciation, the same word, kò sí yàtọ̀. So wọ́n sọ pé the Company of India had trading posts at Judah, Gulf of Benin. Ẹ jẹ́ ká tún lọ sínú péjì míì, ká wo nǹkan tí wọ́n sọ nínú péjì yẹn náà kó lè dá wa lójú. Kí wọ́n sọ nínú péjì wọ́n pé with all the nations of Europe, the Portuguese was taking the upper hand at Judah, Northwestern University, Boston University and Louisiana State University have it in their possession documents recalling the slave coast of Africa, Judah. Recalling the slave coast of Africa, Judah. Ẹ gbọ́, the slave coast of Africa, Judah. If you won't believe me, surely you will believe academia. Aren't they supposed to be the caretaker of the truth? You also have a town named Ajuda. Èdè Portuguese nìyẹn. You also have a town named Ajuda. Èdè Portuguese nìyẹn. That was in existence before the Portuguese ever set foot on West African soil. Ṣé ń gbọ́? Wọ́n pé you also have a town named Ajuda that was in existence before the Portuguese ever set foot on West Africa. Ní ìsìn kí wọ́n pe gbogbo region ilẹ̀ Yorùbá tabaka further. Wọ́n pé the kingdom of Ajuda, ṣé ń gbọ́, orílẹ̀-èdè àwọn Judah, the kingdom of Ajuda, slave coast, gbogbo ibi tí wọ́n ti kó wa lẹ́rú, was controlled by the British, and all of these black Jews, ṣé ń gbọ́, àwa ni wọ́n ń pè ní black Jews. Kí àwọn amúnisìn kan tó tún ṣe kí ni wọ́n yí mọ́ wa lọ́wọ́ páwọn ní ìran Jew, nítorí pé tẹ́ bá sọ pé àwọn ní ìran Jew ní ìsìn, ẹ máa believe pé àwọn ní ọ̀dọ̀ wọn ni Jésù ti jáde. Meanwhile, àwọn ò gba Jésù gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí Olúwa. Àwọn ìran òyìnbó tó ń pera wọn Júù yẹn, wọn ò gba Jésù gẹ́gẹ́ bí Olúwa. Yorùbá ni Jésù Kristi, ìran Júdà, ìran Júdà ni Jésù ti wá. Ìran Júdà, gbogbo wa tá a jẹ́ ọmọ Júdà, ìran Júdà ni Jésù ti wá. Ẹ wọ́n pé the kingdom of Judah, orílẹ̀-èdè Judah, slave coast, gbogbo ibi tí wọ́n ti kó ẹrú, was controlled by the British, and all of these black Jews came pouring into British colony. Kí ló ṣẹlẹ̀ nígbà tí àwọn British bẹ̀rẹ̀ sí colonize wa?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ti scatter káàkiri gbogbo ayé, àwọn náà padà wá sórílẹ̀-èdè Yorùbá. Nínú ẹ̀ ní àwọn Brazilians. Ẹ bá rí, tẹ bá lọ, tẹ bá délùú Èkó nísìn, ẹ rí àwọn ara àwọn èèyàn wa tó padà láti Brazil. Àwọn náà, àwọn ni wọ́n ń pè ní Black Jews came pouring into British colonies. Àwọn ló padà wá sí orílẹ̀-èdè wọn. So ní ìsìn, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Benin, memorial site tí wọ́n preserve sílẹ̀.
Remnants remain
Memorial site tí wọ́n preserve sílẹ̀ lórílẹ̀-èdè Benin.
Remnants remain in Ouidah's landscape and architecture. Remnants remain in
Ó yìí di orúkọ Júdà mú, orúkọ tí a ń jẹ́, orúkọ tá a ń jẹ́ nígbà yẹn.
in Ouidah's Remnants remain in Remnants remain in
Orílẹ̀-èdè Benin ó yìí ní memorial site níbẹ̀.
Ouidah's landscape and architecture.
Memorial site orúkọ tá a ń jẹ́ ó ní, tẹ́ bá wò, site historic do Hilda. Hilda tí wọ́n Hilda eléyìí nìsín, French wọ́n fi kọ́. Ní English, Judah. Ní French, Hilda. Ní Portuguese, Wida àbí Ajuda àbí Fida.
Remnants remain in Ouidah's landscape and architecture.
Tẹ́lẹ̀ Deni bí mo ṣe sọ̀rọ̀ yìí, historical site wà nínú Benin, orúkọ tá ń jẹ́ gangan kí wọ́n tó yí láti Yehuda sí Yorùbá. Yehuda àti Yorùbá is the same word. Ṣùgbọ́n nígbà tí Samuel Ajayi Crowther ń translate Bible, Bible nìkan kọ́ ló translate, ó translate so many words. Ara kan tí àwọn òyìnbó tún lò fún, tí wọ́n lo Samuel Ajayi Crowther fún, ó ní láti translate àwọn orúkọ kan. Ilẹ̀ Yorùbá, Yehuda, Hilda, òun náà the same orúkọ. Nílẹ̀ Benin, tẹ́ bá lọ sílẹ̀ Benin nísìn, àwọn tó wà nílẹ̀ Benin tó wà ní area yìí nísìn, wọ́n máa mọ̀ orúkọ tá ń jẹ́ nígbà tí àwọn amúnisìn wá, kí wọ́n tó change orúkọ yẹn sí orúkọ Yorùbá. Yehuda là ń jẹ́, English Judah, French Hilda, Portuguese Wida or Fida or Ajuda. So kí ló dé tí mo ṣe ṣàlàyé orúkọ tá ń jẹ́ nínú ètò yìí? Àwọn nǹkan tá a máa sọ òun ló máa jẹ́ kí ètò yìí kó yé wa dáadáa pé àwa ní ọmọ ìlérí, ìlérí tí Ọlọ́run ní fún wa, májẹ̀mú tí Ọlọ́run ní wípé nígbà ìkẹyìn ó máa tú wa sílẹ̀ lóko ẹrú. Tá a bá mọ ọmọ ẹni tí a jẹ́, gbogbo ohun tó ń lọ tó wà nínú ìwé mímọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń pé àwọn òyìnbó ló kọ́ o, àwọn òyìnbó ló ṣe léyìí o. Kì í ṣe òyìnbó ló kọ Báíbù, ìtàn tiwa ní. Ìtàn tí àwọn òyìnbó ṣe kí ni wọ́n gbà lọ́wọ́ wa gẹ́gẹ́ bí adé. Ṣé ọgbẹ́ tó bá gba ìwé mímọ́ yẹn ní ìsìn, bígbà kan gba adé lọ́wọ́ yẹn ni. Wọ́n wá sọ fún ẹni tó ń gba adé lọ́wọ́ ẹ̀ pé wò adé yìí, èmi mo mà ní adé yìí. Ṣùgbọ́n torí pé ìwọ ní ìsìn ó ti gbàgbé ìtàn ẹ, o ò mọ̀ tán ẹ mọ́, nítorí pé kí ni wọ́n ṣe? Wọ́n make sure pé wọ́n exterminate gbogbo àwọn onímọ̀ tó wà nílẹ̀ wa. Àwọn tí wọ́n kó lẹ́rú, wọ́n kó wọn lẹ́rú. Àwọn tí wọ́n fẹ́ pa wọ́n, pa gbogbo wọn dànù, débi pé kò sẹ́ni tó mọ ìtàn Yorùbá mọ́, kò sẹ́ni tó mọ̀ páwà ní ọmọ ìlérí mọ́. Kì í ṣe orílẹ̀-èdè Yorùbá nìkan wọ́n ti ṣe, wọ́n ṣe gbogbo orílẹ̀-èdè tí ń ṣe ti ọmọ Israel, West Africa, South Africa, East Africa, wọ́n ṣe ní South America, nítorí pé àwọn náà ọmọ Israel náà ni wọ́n. So wọ́n gba Báíbù, wọ́n pé wo Báíbù ìyàwó alákọ́, wọ́n gba dé, wọ́n gba ìlérí Ọlọ́run lọ́wọ́ yàn. Ọgbọ́n tí wọ́n máa ń lò nìyẹn. Wọ́n gba ìlérí Ọlọ́run lọ́wọ́ yàn, lọ́wọ́ yàn. Wọ́n wá mú ìlérí yẹn, wọ́n gbé wò, àwa la máa ní adé yìí. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé my people perish for lack of knowledge, àwọn èèyàn mi ṣègbè láláì nímọ̀. Ṣùgbọ́n torí pàwọ́ ò ní ìmọ̀ mọ́ wípé ọmọ àyànfẹ́, ọmọ ọba mà ní wà ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àwọn pé òyìnbó ló kọ Báíbù, àwọn wá fi Báíbù kó wa lẹ́rú. Wọn ò fi Báíbù kó wa lẹ́rú, wọ́n gba Báíbù lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n fi ṣe kí wọ́n fi tàn ẹ́ jẹ́ pé Ẹ̀yin kọ́ lẹ ní Báíbù, ẹ̀yin kọ́ ni ọmọ ìlérí, àwa lọmọ ìlérí. Àwọn òde yìí ṣe ọmọ ìlérí, àwa gangan ni ọmọ ìlérí. Ní ìsìn tá a bá mọ ọmọ ẹni tí a jẹ́, wípé ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì ni wá. Ní ìsìn tá a bá ka Báíbù, a máa rí gbogbo ìlérí Olúwa. Ó máa yé wa yékéyékéyéké, àní lè ṣe mistake mọ́. Àní sọ pé àwọn òyìnbó kan ló kọ Báíbù. Òyìnbó wo ló ń jẹ́ Júdà? Kò sí ìran òyìnbó tó ń jẹ́ Júdà. Àwọn gangan ò lè claim ẹ̀, torí pé wọ́n mọ̀ pé ìran Edomite ní gbogbo ìran òyìnbó. Àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní, Edomite ni wọ́n. Kí ni wọ́n máa ń ṣe? Wọ́n máa ń jalè ilẹ̀ ká ni. Ẹ lọ Canada, South Africa, Australia, kí ni wọ́n ṣe? The same thing náà wọ́n ṣe lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní. Ṣùgbọ́n náà sọ pé òun máa gbẹ̀san lára wọn. Ká wá lọ sí orí ètò gangan gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọmọ ìlérí, bó ṣe líǹkì mọ́ ìjọba orílẹ̀-èdè Yorùbá tó ń bẹ, tó yẹ pé a ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n nítorí pé kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ wípé ohun tí Olúwa ń ṣe kì í ṣe ohun tí a forí ṣe. Ohun tí Olúwa ti ìlérí Ọlọ́run tọ́lọ́run ti ṣe láti bẹ̀rẹ̀ wá ni. Tá a bá rí ohun tó ń lọ ní West Africa, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè bẹ̀rẹ̀ sí ní jí dìde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé àwọn ò fẹ́ orílẹ̀-èdè France mọ́ o, àwọn ò fẹ́ àwọn amúnisìn mọ́ o. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn òun máa sọ wá jí kúrò nínú oorun tí wọ́n ti kùn wá. Òun máa jí wa dìde ní oko ẹrú tá a wà. Òun máa ṣe kí ni? Òun máa gbé ìjọba ayé lé wa lọ́wọ́. Ó sọ pé kí ni? Ọlọ́run pé àwọn amúnisìn tó yẹ pé wọ́n kó yín lẹ́rú, wọ́n ṣe yín bó ṣe wù wọ́n. Òun wá mú ìjìyà tí wọ́n fi jẹ wá yẹn, òun máa gbé lé wọn lórí débi pé àwọn ló máa wá máa ṣe ẹrú fún wa ní ìsìn. Òun la rí tó ń ṣẹlẹ̀ níwájú wa, ṣùgbọ́n kò lè yé ọ̀pọ̀lọpọ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń wò ó, ojú lásán wọ́n fi ń wò ó. Kí ló lọ lórílẹ̀‐èdè ayé tí kìí ṣe pé Ọlọ́run lọ́wọ́ sí? Kò sí nǹkan, kò sí nǹkan tó lọ lórílẹ̀‐èdè ayé tí kò ṣe pé Ọlọ́run lọ́wọ́ sí. Ẹ jẹ́ ká wá wo ìlérí tí Ọlọ́run ní fún wa kí àwọn ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ká lè dìde. Ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí ká parapọ̀ láti gbé wọlé. Màmá wa Chief Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ó ti ọ pé Tádélé bá máa jáde, àwọn náà máa bá Adélé jáde. Ṣùgbọ́n kì í ṣe àwọn nìkan ló yẹ kó bá Adélé jáde. Gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run ní fún wa láti tú wa sílẹ̀, gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé, ó yẹ ká parapọ̀ pé ẹ́ once and for all, ká gba orílẹ̀-èdè wa. Kì í ṣe ìjà, àbá wọn aráalé wa jà, àbá Ìgbò jà, àbá Haúsá jà, ṣùgbọ́n kí ohun gbogbo kó lè ní ojútùú. Ilé ńlá tó wà tó yẹ pé èèyàn kan ò lè tọ́jú ilé yẹn, ilé tó yẹ pé èdè oríṣiríṣi wà bẹ́ẹ̀, tó yẹ pé èèyàn kan ò lè tọ́jú ilé yẹn, kí ló yẹ kéèyàn ṣe? Kéèyàn sọ pé kí kálukú kó lọ tọ́jú ilé ẹ̀, kí elédè kó lè di èdè ẹ̀ mú, elédè ilé kó di èdè ẹ̀ mú, kó di culture ẹ̀ mú, kó lè tọ́jú ilé yẹn dáadáa, so that ìwọ tó tí lè tọ́jú ilé kan, o fẹ́ tọ́jú ilé méjì tó yẹ pé ilé méjì mẹ́ta tí èdè wọn yàtọ̀, o fẹ́ tọ́jú ẹ̀, báwo ló fẹ́ ṣe? In 1,000 years kò lè ṣeé ṣe fún ẹ. Tí èdè kan ò bá unite àwọn ilé yẹn, èdè àìyedè náà ni wọ́n máa máa sọ ní gbogbo ọjọ́. Ilé mẹ́ta tó wọ́n kó fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀, ìwọ nìkan fẹ́ o fẹ́ control ilé yẹn, báwo ló fẹ́ ṣe? Kò sí bí Yorùbá ò ní dúró ti Yorùbá lọ títí ayérayé, kò sí bí Ìgbò ṣe ní dúró ti Ìgbò títí ayérayé, kò sí bí Haúsá ò ṣe ní dúró ti Haúsá títí ayérayé. So báwo ló fẹ́ ṣiṣẹ́ yẹn in 1,000 years tí ìbá ṣe tọ́lọ́run bá gbàkóso?
Tí ọba òkè ò bá gbàkóso irú case yẹn, ìwọ wo ló fẹ́, ọ̀nà wo ló fẹ́ ṣe, ọ̀nà wo ló fẹ́ fi ṣiṣẹ́ yẹn? Tó bá kó o ṣe fúngbà díẹ̀, ọjọ́ iwájú ńkọ́? Ọjọ́ iwájú gangan ló wá dangerous jù, nítorí pé àwọn èèyàn á ti pọ̀ sí bọ́n ṣe pọ̀ sí yẹn, ẹ kàn máa rí àwọn ogun tó bẹ̀rẹ̀ sí í dìde láti àwọn ibi orílẹ̀-èdè ẹ̀yà tó yàtọ̀ síra wọn. Ìgbà yẹn dẹ̀ ní more civilized weapons á tún ti wà, civilized weapons á tún ti wà, tó yẹ pé èdè yìí lè sọ pé jẹ́ kí n kúkú pa gbogbo èdè irun ẹ̀, èdè yìí ó lè sọ pé jẹ́ kí n pa gbogbo èdè irun pátápátá, kó tiẹ̀ má gbérí mọ́. Ṣùgbọ́n ká lè ṣe àtúnṣe ní ìsìn kó tó pẹ́ jù. Yorùbá ò lè sọ pé òun fẹ́ pa gbogbo Yorùbá run, Ìgbò ò lè sọ pé òun fẹ́ pa gbogbo Ìgbò run, Haúsá ò lè sọ pé òun fẹ́ pa gbogbo Haúsá run, nítorí pé àwa la ń ṣe ìjọba tiwa fúnra wa. Àyàn Haúsá jẹ, àyàn Ìgbò jẹ, bẹ́ẹ̀ ni Ìgbò yàn wá jẹ, nítorí pé orílẹ̀-èdè wọn ni wọ́n wà. Ṣùgbọ́n a máa bá bára wa ṣe títí ayérayé. Even nígbà tí Jésù bá padà wá, iṣẹ́ tí Jésù fẹ́ wá ṣe, òun nìkan ló lè ṣiṣẹ́ yẹn. Ìwé mọ́ pé to him shall the gathering of the people be. Jésù nìkan tó ń ṣe ọ̀kan lára ọmọ Yorùbá. To him shall the gathering of the people. Wọ́n pé Jésù ló máa wá, òun ló máa wá kó wa jọ padà. Èdè kan la máa sọ ńgbà yẹn, kò sí èdè méjì mọ́, kò sí Ìgbò, kò sí Haúsá, kò sí èdè kan la máa sọ. Ó máa unite wa pẹ̀lú èdè kan. Ṣùgbọ́n àsìkò yẹn ò tí ì tó ní ìsìn. Kí ló yẹ ká ṣe? Kí olúkálukú kó lọ di ilé ẹ̀ mú, kó lọ tọ́jú ilé ẹ̀, kó má di ọjọ́ kan káwọn Ìgbò, nígbà tán bá ní weapon kan, tàbí àwọn French àbí àwọn British, àwọn àbáwọn European country kan, wọ́n lè sọ pé àwọn fẹ́ gbè sẹ́yìn èdè kan against èdè kan kan, pé a ní weapon kan tó lè lò fáwọn Yorùbá yìí, a ní weapon kan tó lè lò fáwọn Ìgbò yìí o, a ní weapon kan tó lè lò fáwọn Haúsá yìí o, kẹ́kúkú pa wọ́n run pátápátá. A lè avoid ẹ̀ ní ìsìn, àti pé ó better fún development orílẹ̀-èdè Áfíríkà. Èdè ẹ, ẹ lọ master gbogbo nǹkan tó jẹ́ culture yín, everything yín. Ọ̀pọ̀lọpọ̀ ohun lẹ ti gbàgbé, èdè yín ti ń lọ wá. Nígbà tí Yorùbá ò bá lè ka one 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 to 100 ní Yorùbá, ó ti gbàgbé orísun. Yorùbá tí ò bá ti lè ka one two three dé 100, tó dẹ̀ lè ka èdè elédè dé 1 million, ó ti ṣe kí ni? Ó ti ń gbàgbé orísun already. A ti ta àwọn ọmọ wa sóko ẹrú. Ọ̀nà wo lèèyàn fi lọ sóko ẹrú? Culture oní culture, èdè elédè, ìwà oníwà, ìṣe oníṣe, gbogbo gbogbo nǹkan tí ìṣe ti yín. Èyí tí Ọlọ́run pa láṣẹ fún wa pé ká avoid, ká má ṣe bí àwọn kèfèrí, òun ló kóyà jẹ wá lẹ̀, òun ló kóyà jẹ wá nígbà kan. A bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣe àwọn kèfèrí tó jẹ́ kí Ọlọ́run kó dà wá sóko ẹrú. Ṣùgbọ́n ká lè mọ bó ṣe ṣe pàtàkì orílẹ̀-èdè Yorùbá tá ń sọ yìí. Kí ni ìlérí Olúwa lórí wa? Ìlérí Olúwa nìyí ní Isaiah 51. Ó sọ pé, "Thy sons are fainted, they lie at the head of all the streets." Kí ni yẹn sọ fún wa? Wọ́n pé Ọlọ́run pé ẹ wo gbogbo àwọn ọmọ yín, wọ́n dàbí nonentity. Gbogbo wọn òkú, zombie ni wọ́n, zombie, zombie, òkú tó ń rìn, òkú tó ń rìn òní wọ́n ń pè ní wọ́n ti faint. Ọlọ́run pé, "Thy sons have fainted, they lie at the head of all the streets." Ẹ jẹ́ ká wo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká wo àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, ẹ jẹ́ ká wo Europe, Britain, ẹ jẹ́ ká wo Brazil, gbogbo tí wọ́n kó àwọn èèyàn wa lẹ́rú sí. Ẹ lọ wo gbogbo báwọn ọmọ wa ṣe rí, ẹ máa rí pé ìwà kan náà ni wọ́n wù. Gbogbo wọn ti di agánigàn sí títì. Àwọn tó ń mugbó mugbó, àwọn tó lo egbògi olóró lo egbògi olóró.
Àwọn tó ń jalè ń jalè, àwọn tó ń pààyàn ń pààyàn, àwọn tó ń fọmọ ṣòwò, àwọn tó ń fi ara wọn ṣòwò ń fara wọn ṣòwò. Àwọn obìnrin wa ti di aṣẹ́wó káàkiri títì. Àwọn ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run bá wí, kò bá orílẹ̀-èdè míì wí. Àwọn ọmọ Ísírẹ́lì tó wà lóko ẹrú, tó jẹ́ pé à ń jẹ̀yà àwọn òfin tí Ọlọ́run sọ ká pamọ́ tá a pamọ́. Ó pé thy sons are fainted, they lie at the head of all the streets as a wild bull in a net. They are full of the fury of the Lord. Ìyẹn ni punishment Ọlọ́run. Punishment Ọlọ́run ni fury of the Lord. Yóò mọ̀ pé títorí pé a ṣe gbogbo òfin àti ìlànà tọ́lọ́run fi sílẹ̀ fún wa, so ìyà tọ́lọ́run fi ń jẹ wá nì. They are full of the fury of the Lord, the rebuke of thy God. Ṣé ń gbọ́? Àwa ni ọmọ Israẹli, ọmọ àyànfẹ́ tọ́lọ́run bá sọ̀rọ̀. Wọ́n pé ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ni ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ló máa ń bá wí. Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ló ń bá wí. Ọlọ́run bá wa wí títorí pé kí ni? A pa òfin àti ìlànà mọ́, tó yẹ pé orílẹ̀-èdè Yorùbá tá ń sọ yìí, ara iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe lórílẹ̀-èdè Yorùbá nìyí, láti ṣe kí ni? Láti padà sí gbogbo òfin àti ìlànà tí Ọlọ́run fi fún wa, kí gbogbo ègún tó wà nù wípé tẹ́ ẹ̀ bá pa òfin mọ́, eléyìí ni àwọn ègún tó máa tẹ̀lé yín, ká lè ká kò nílẹ̀. Ọlọ́run pé, "Therefore hear now this, thou afflicted and drunken, but not with wine." Ọlọ́run pé ẹ̀yin tó yẹ pé ẹ wà ní ẹ ń jẹ̀yà títorí ẹ pa òfin mọ́. Ọ pé ẹ ti mu ọtí, àdàbí ọ̀mùtí, ṣùgbọ́n kì í ṣe pọ́tí pa wá, kì í ṣe pé a mu ọtí tó pa wá. A mutí ní ọtí tá a mu ní pé a pa òfin Ọlọ́run mọ́. Iṣẹ́ àwọn kèfèrí la fi ń gbègbè sí ayé wa. Àwa dàbí ọ̀mùtí nítorí pé kí ni? Ìwé mọ́ pé òfin Ọlọ́run ní ìmọ́lẹ̀ tí ń tọ́ni sọ́nà. Òfin Ọlọ́run ó ní ìmọ́lẹ̀ tí ń tọ́ni sọ́nà. Kò wá sí ìmọ́lẹ̀ ní ìsìn tó máa tọ́ wa sọ́nà pé ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ọmọ ìlérí? Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá yín Abraham, Isaac, Jacob, àyànfẹ́ ni gbogbo wọn jẹ́? Ǹjẹ́ ẹ mọ̀ gbogbo òfin tọ́lọ́run fi fún yín pé kí orílẹ̀-èdè yín kó lè dàbí paradise? Àmọ́ gbogbo ẹ̀ mọ́. Ìdí rẹ̀ tó yẹ pé fury of the Lord, tí ń ṣe ìjìyà Ọlọ́run, ó wá sórí àwọn ọmọ àyànfẹ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ní ìsinyìí o, ìjìyà yẹn ti dópin. Màá ka Book of Isaiah 51, màá kà further. Ọlọ́run pé ìjìyà wọn ti dópin. Ìdí rẹ̀ tẹ́ ṣe rí pé ní West Africa, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ló jí dìde the same time, sọ pé àwọn ò fẹ́ orílẹ̀-èdè France mọ́ o, àwọn ò fẹ́ àwọn amúnisìn mọ́ o, nítorí pé Ọlọ́run fẹ́ yí table, ó fẹ́ yí padà sọ́dọ̀ wa. Table ìjìyà, ó máa yí sí ọ̀dọ̀ tiwọn. Table ìjọba ayérayé, Ọlọ́run fẹ́ yí sí ọ̀dọ̀ wa. Book Isaiah 51 verse 22, ó sọ pé, "Thus saith the Lord, thus saith thy Lord, the Lord, and thy God that pleaded the cause of his people. Behold, I have taken out of thy hand the cup of trembling. I have taken out of thy hand the cup of trembling, even the dregs of the cup of my fury. Thou shalt no more drink it again. Thou shalt no more drink it again." Ìdí rèé tẹ́ fi rí tí gbogbo àwọn èèyàn wa ṣe ń jí ní West Africa, sọ pé àwọn ò fẹ́ orílẹ̀-èdè àjòjì mọ́, nítorí pé kí ni? Ọlọ́run pé thou shalt no more drink it again. Àsìkò oppression, àsìkò pọ́n kó wa lẹ́rú, àsìkò pé wọ́n gbogbo ohun àmúṣọrọ̀ wa, àwọn orílẹ̀-èdè àjòjì ló ń jẹ́, àsìkò yẹn ti dópin.
Ọlọ́run wá sọ pé, "But I will put it into the hand of them that afflict thee." I will put it into the hand of them that afflict thee. Ọlọ́run pé ní ìsìn òun ti yí table padà. Gbogbo ìjìyà ní ìsìn kì í ṣe tiwa mọ́, ó ti dópin. Ọlọ́run pé gbogbo àwọn tó wá kó yín lẹ́rú o, gbogbo àwọn tó jalè yín o, gbogbo àwọn tó sọ yín lórúkọ tí mi ì sọ yín, Ọlọ́run sọ wípé òun máa wá gbé kọ́ọ̀pù ìjìyà yẹn, òun máa dà lé wọn lórí. Ọgbẹ́, "But I will put it into the hand of them that afflict thee, which have said to thy soul, Bow down, that we may go over." Bow down yẹn mi pé wọ́n mú wa, wọ́n sọ wá di ẹṣin tí wọ́n ń gùn. Kí wọ́n sọ̀yàn di ẹṣin tí wọ́n ń gùn, ó mì pé ẹrú ní ìsìn kọ́. Gbogbo nǹkan tí ẹrú bá ní, olórí ẹrú ló ní, ẹ̀hún ẹ tó ní ẹrú ló ní gbogbo ẹ̀. So wọ́n ṣe wá bí ẹrú, wọ́n gùn wá bí ẹṣin. Gbogbo ohun àmúṣọrọ̀ wa, wọ́n ń jalè ẹ̀. Wọ́n ní àwọn ajá wọn politicians tí wọ́n ń lò láti máa jalè, láti máa ṣe contract burúkú. Contract jẹ́ pé tẹ́ bá lọ wo contract yẹn, ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn amúnisìn, ṣùgbọ́n wọ́n máa fi èèyàn yín kan síbẹ̀. Ẹ máa rò bí èèyàn yín yẹn òun ni òun ló ń ṣe gbogbo contract tẹ́ ń sign fún, gbogbo credit tẹ́ ń gbà. Nàìjíríà gba credit lénìí, kìnìún kan gba credit lọ́la. Kì í ṣe ẹ̀yin lẹ́ ń gba gbogbo credit yẹn. Iṣẹ́ tí àwọn amúnisìn ti tò sílẹ̀ ni bí wọ́n ṣe ń gba owó orílẹ̀-èdè yìí, wọ́n ṣe ń kó jẹ nìyẹn. Wọ́n wá ń ṣe kí ni àwọn politicians tí wọ́n ń lò, wọ́n máa fún wọn ní peanut. Tí wọ́n bá ti fún politician peanut, ó ṣetán láti ta gbogbo àwọn èèyàn. Ó ṣetán láti ta àwọn èèyàn. Ìdí rèé tí political party tó wà nílẹ̀ kì í ṣe fún láti tò ìlú. Wọ́n ti sọ fún yín, political party, political party, not for the interest of the nation, for the interest of certain group of people. Ní ìlú tí political party wà, báwo ni ìlú yẹn ṣe fẹ́ develop? Ìlú yẹn pé mo wà nú ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tí mo wà yẹn, mo fẹ́ satisfy ẹgbẹ́ yẹn ni. Ẹgbẹ́ yẹn dẹ̀ ní ó ní àwọn orílẹ̀-èdè àjòjì tó ń control ẹgbẹ́ yẹn, àwọn ọwọ́ tó jẹ́ pé ẹ̀rí tó ń control àwọn political party. Ẹ máa rí nǹkan tí wọ́n bá ṣe lamẹ́ríkà, the same system ẹ máa rí Nàìjíríà within one month. Òun náà ni àwọn political party náà máa ṣe. Ara nǹkan tó ń fi kó wa lẹ́rú nì. Ìdí rèé tọ́lọ́run fi sọ pé òun máa kọ́kọ́ tú àwa ẹ̀yà Yorùbá, ẹ̀yà Yehuda, ẹ̀yà Juda, òun máa kọ́kọ́ tú wa sílẹ̀ kó lóko ẹrú. Ìdí rèé tí Yorùbá Nation yìí ó fi ṣe pàtàkì. Ọlọ́run pé gbogbo ìjìyà tá a jẹ yẹn ó ti dópin. Ọlọ́run pé òun turn table ní ìsìn. Gbogbo ìjìyà yẹn ní ìsìn, ó máa dà á sí gbogbo orí àwọn tó kó wa lẹ́rú, àwọn tó sọ pé, "Bow down that we may go over." Wọ́n pé, "Bow down that we may go over. And thou hast laid thy body as the ground, and as the street to them that went over." Ṣé ń gbọ́? Wọ́n Ọlọ́run sọ pé àwa aṣera wa bí ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ táwọn èèyàn ń tẹ̀ lásán, ilẹ̀ tí wọ́n ń tẹ̀ ẹ̀. Ó pé, "Thou hast laid thy body as the ground." Ẹ̀ kọ́ ọ pé èèyàn ẹni ilẹ̀, ẹni ilẹ̀ tí èèyàn ń tẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe wá. Atrocity tí àwọn amúnisìn ṣe, tí wọ́n bá ṣí gbogbo ìwé, tí wọ́n bá ṣí gbogbo, tí wọ́n bá ṣí wa ní ìmọ̀ nǹkan tí wọ́n ṣe sí wa, àyà wa máa já. Òní Ọlọ́run sọ nínú ìwé mímọ́ fún wa wọ́n pé, "And thou hast laid thy body as the ground and as the street to them that went over."
Àwọn tó go over, àwọn ni amúnisìn, àwọn British, French, Arab, Portuguese, gbogbo wọn Europeans, àwọn ló ṣiṣẹ́ yìí. Kí ni Olúwa tó wá ń sọ fún wa ní Isaiah chapter 62 1 to 5? Káfí ní ìdánilójú pé Ọlọ́run sọ pé òun ti ṣetán nìsín láti kó ìkólọ Záyọ́nì. Àwa ni ọmọ Záyọ́nì. Orí nǹkan tó ń pè ní, tó bá pé Zion àbí Jerusalem, àwọn èèyàn nú ẹ̀ gangan lọ́nà ń sọ̀rọ̀ ní bíbáyìí. Àwọn ọmọ Zion, àwọn ọmọ Jerusalem, àwa ni ọmọ Zion, ọmọ Jerusalem. Kí lọ́nà wa ń sọ fún wa nínú Book of Isaiah chapter 62 1 to 5 nípa àwa ọmọ Israeli tòótọ́? Ó pé, "For Zion's sake will I not hold my peace." Ọlọ́run pé dìgbà tí ó máa fi establish wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dá dúró, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó yẹ pé òfin Ọlọ́run ó jẹ́ number one, tó jẹ́ pé iṣẹ́ tí orílẹ̀-èdè Yorùbá fẹ́ ṣe wà nínú iṣẹ́ yẹn. Òfin Ọlọ́run number one. Ọlọ́run fún òun ò ní sinmi. Ọlọ́run fún rẹ̀ kẹ́fì mọ̀ pé ọmọ Ọlọ́run làwa jẹ́, ọmọ àyànfẹ́ Ọlọ́run. Sọ pé láti bẹ̀rẹ̀ láti ìkọ́ṣe ló ti lóyún wa sínú, láti ìbẹ̀rẹ̀ àtètèkọ́ṣe, nígbà tó kó tó dá ohun gbogbo, bọ́lọ̀ ṣe wà fún rẹ̀. Ọlọ́run kò ti lóyún wa sínú fún rẹ̀, òun ti lóyún wa síbẹ̀. Àwa gangan ni ọmọ Ọlọ́run, ọmọ àyànfẹ́. Ọlọ́run sọ pé ní gbogbo orílẹ̀-èdè tó ń dá sórílẹ̀-èdè, nínú gbogbo tó ń dá, ọ pé gbogbo orílẹ̀-èdè yòókù wọ́n dàbí itọ́ tí wọ́n tú sílẹ̀, itọ́ téèyàn kàn tú sílẹ̀ lásán. Ṣe pé ìdọ̀tí ni itọ́ téèyàn tú sílẹ̀? Ọlọ́run pé gbogbo orílẹ̀-èdè yẹn wọ́n dàbí itọ́ lásán tí wọ́n tú sílẹ̀. Ọ pé ṣùgbọ́n àwa, ọpẹ́ wa nìkan lòún mọ̀ ní gbogbo orílẹ̀-èdè tó ń dá sórílẹ̀-èdè ayé. Only you have I known out of all the nations of the earth. Ọlọ́run sọ pé òun ṣe wá ní peculiar people, peculiar people. Ṣùgbọ́n torí pé àpá òfin àti ìlànà mọ́ nìsín, àwa di ẹni tó yẹ pé wọ́n ń gùn bí ẹṣin. A di ẹni tó dàbí ilẹ̀ tí wọ́n ń tẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n ń tẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀ tí yẹn kàn march tó ń tẹ̀. Ṣùgbọ́n náà sọ pé àsìkò ti tó, òun fẹ́ yí ohun gbogbo padà. West Africa, ẹ wo ìsọjí. Nǹkan tó ń pè ní ìsọjí òní kí àwọn ọmọ Ọlọ́run kan sọjí nínú oorun ikú tí wọ́n ń sùn. Oorun ikú òní ó wà ní Book of Isaiah chapter 51 yẹn ní verse 20. Wọ́n pé, "Thy sons have fainted, thy sons have fainted, they lie at the head of all the streets, they lie at the head of all the, as a wild bull in a net." As a wild bull. Kí ni wild bull tó wà? Wild bull ẹ̀hún wọn àdàbí màálùú dìgbòlugi tó yẹ pé wọ́n mú mọ́lẹ̀, tí wọ́n kó lẹ́rú, táwọn òyìnbó kó lẹ́rú. Màálùú tó yẹ pé Ọlọ́run ṣe àpèjúwe màálùú tó yẹ pé dìgbòlugi ni màálùú yẹn o. Wọ́n wá mú net ẹ̀, wọ́n fi bò mọ́lẹ̀ tó yẹ pé àwa à ń bára wa jà. Instead ká gbàdúrà against àwọn tó kó wa lẹ́rú, à ń bára wa jà nítorí pé kí ni? Àwọn èèyàn mi ṣègbè láláì nímọ̀. Isaiah 62, kí ló sọ? Ọpẹ́, "For Zion's sake I will not hold my peace, and for Jerusalem's sake I will not rest, until the righteousness thereof go forth as brightness, and the salvation thereof as a lamp that burneth. And the Gentiles," àwọn tó kó wa lẹ́rú ni, tó kó wa lẹ́rú ní o, àtàwọn orílẹ̀-èdè gbogbo, "and the Gentiles shall see thy righteousness, and all kings thy glory, and thou shalt be called by a new name, which the mouth of the Lord shall name. Thou shalt also be a crown of glory in the hand of the Lord, and a royal diadem in the hand of thy God. Thou shalt no more be termed forsaken, Neither shall the land any more be termed desolate, but thou shalt be called Hephzibah, and thy land Beulah, for the Lord delighted in thee. Meaning àwọn orúkọ yẹn nìyẹn o. Orúkọ tí Ọlọ́run, orúkọ tuntun tí Ọlọ́run máa fún wa. For the Lord delighted in thee, and thy land shall be married. Thy land shall be married ní pé gbogbo àwọn tí ó ti jápa, Ọlọ́run sọ pé wọ́n ń já padà bọ̀. Gbogbo àwọn tó ti jápa tó ń lọ sóko ẹrú, à ń lọ sí Amẹ́ríkà, à ń lọ sí Britain, France, China, gbogbo ẹ̀. Ọlọ́run pé ní ìsìn gbogbo wọn ló máa fi orílẹ̀-èdè yẹn sílẹ̀. Wọ́n máa padà wá fún àná fún oore tọ́lọ́run fẹ́ ṣe fún wa ní orílẹ̀-èdè Yorùbá àti gbogbo orílẹ̀-èdè tí ń ṣe ti ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun kọ́kọ́ fẹ́ tú àwọn ọmọ Yorùbá sílẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run fẹ́ lò wá gẹ́gẹ́ bí ohun tó máa fi tú àwọn ìyókù náà sílẹ̀. Òun la fi ń pera wa ní àwa ní ògo dúláwọ̀, ògo dúláwọ̀, àwa ní ìran ládéládé, ìran Judah, Lion of Judah. Ọlọ́run pé, for as a young man marrieth a virgin, so shall thy sons marry thee. Ìpadàbọ̀ nìyẹn o, àwọn tó jápa wọ́n ń já padà bọ̀. And as the bridegroom rejoiceth over the bride, so shall thy God rejoice over thee. Ohun tuntun, ìlérí Ọlọ́run lórí àwa ọmọ Yorùbá àti ẹ̀yà 12 Ísírẹ́lì, òun ni mo kà tán yìí. Ọlọ́run sọ pé òun máa tún ohun gbogbo ṣe fún wa. Ọlọ́run pé àwọn orílẹ̀-èdè àríwá ní ìsìn, wọ́n á sọ pé àwọn ọmọ Ọlọ́run lélẹ̀, ẹ wo òfin Ọlọ́run mọ́, yẹn ń pọ̀ òfin Ọlọ́run mọ́. Ẹ wọ́n yẹn ń pọ̀ òfin Ọlọ́run mọ́. Bàbá bọ̀wọ̀ fún bàbá àtìyẹ́ ẹ, kọjú ẹ kó lè pẹ́ lórí ilẹ̀. Má ṣe jalè, má ṣe pààyàn, má fèèyàn ṣòwò, má ṣe léyìí, nífẹ̀ẹ́ Ọlọ́run ẹ, nífẹ̀ẹ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Ọlọ́run pé nínú eléyìí gbogbo òfin wà. Ọlọ́run pé gbogbo òfin yẹn ní ìsìn, òun ló máa wà lórílẹ̀‐èdè Yorùbá, òun ló máa wà lórílẹ̀‐èdè àwọn ọmọ Ísírẹ́lì. Tó yẹ pé gbogbo àwọn orílẹ̀‐èdè àjòjì ní ìsìn wọn wá rí ìmọ́lẹ̀ yẹn. Wọ́n máa wò pé yé, ẹ wo àwọn tó yẹ pé à ń tẹ̀ mọ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ló ti di ìmọ́lẹ̀ fún gbogbo ayé yìí. Ìlérí Ọlọ́run fún Yorùbá àti ẹ̀yà 12, ẹ̀yà 11 yòókù ni. Ọlọ́run sọ pé àwọn ọmọ wa tó ti jápa, wọ́n máa padà wá sílé sí orílẹ̀-èdè yẹn, torí pé kí ni? Orílẹ̀-èdè yẹn máa flourish. Ohun tuntun ti wà ń bẹ̀. Ẹ̀mí Ọlọ́run ti wá dúró ti pẹ̀lú ẹ̀mí Ọlọ́run ó wá ṣe kí ni? Ẹ̀mí Ọlọ́run wá dúró pẹ̀lú wa ni o. Ẹ̀mí Ọlọ́run ó wá dúró, ó wá gbé pẹ̀lú wa. Kì í yẹ kó Ọlọ́run tún filẹ̀, kò tún fi bẹ̀ sí mọ̀, kò tún fi ilẹ̀ yẹn sílẹ̀ mọ́ títí ayérayé. Ọlọ́run wá gbé pẹ̀lú wa fún rẹ̀. Ìdí èyí tó fi sọ pé verse 5, ó sọ pé, for as a young man marrieth a virgin, so shall thy sons marry thee. Àwọn tó ti jápa máa já padà. And as the bridegroom rejoiceth over the bride, so shall thy God rejoice over thee. Ó mì pé Ọlọ́run máa wá dúró tì wá, Ọlọ́run ò fi wá sílẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ láti gbọ́, ìlérí Ọlọ́run nìyí fún wa. Fídíò tí mo fi hàn lákọ̀ọ́kọ́, ó ṣe pàtàkì pé ká mọ̀ pé àwa ni ọmọ àyànfẹ́ ẹ̀yà Júdà, Yorùbá, Yehuda, orúkọ kan náà gbogbo ẹ̀. Kí ni mí ni ẹ̀? Àwọn ìyìn, ìyìn ni tẹ bá rí, ẹ̀yin ẹ fojú ẹ̀mí wò. Tá a bá wo orílẹ̀-èdè ayé, àwọn ọmọ Yorùbá là ń sin Ọlọ́run jù, là ń yin Ọlọ́run jù. Ṣé àwọn tí wọ́n kó lẹ́rú ni? Ẹ lọ wò the same thing náà wọ́n ń ṣe ní Amẹ́ríkà, ní Brazil, ní Caribbean. Àwa ọmọ Yorùbá là ń yin Ọlọ́run jù. Ìyìn ní Yorùbá mean Yehuda, ìyìn, ọmọ ìyìn, Yehuda, ìyìn. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń translate orúkọ Yorùbá sí nǹkan tí ò yẹ kán translate ẹ̀.
Àwọn pé Yáríbáwá, Yẹ́rùbáwá jẹ́ kí irọ́ gbogbo wọn pa wọ́n ní ìmọ̀ nípa orúkọ yẹn. Orúkọ Yorùbá yìí, Yehuda, Yorùbá, ìyìn, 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 òun ni mí ẹ̀. Ó ṣe pàtàkì ní ìsìn fún wa, gbogbo ọmọ Yorùbá jákèjádò èdè ayé, kí ìlérí kó lè di mímú ṣẹ. Màmá wa àti adelé tán bá máa jáde, ẹ ká bá wọn jáde kí gbogbo wa mi mọ owó Yorùbá máa ń pòwe kí wọ́n pé kíní kan, kíní kan, kíní kan, kíní kan, wọ́n fọ́jú kùmọ̀kùmọ̀ ni wọ́n ń dẹ́tẹ̀, ojú àìfọ́ ọ̀fọ́ tàbí kíní kan, kíní kan ló ń ṣe. Kíní mí ni pé once and for all, ká establish ìlérí Ọlọ́run tọ́lọ́run ti ṣe fún wa. Orílẹ̀-èdè Yorùbá, ká gbé dìde. Ẹ yẹ ká fi ọwọ́ sínú àpò òmìnira, ká fi owó sínú ẹ̀, ká lè fi gbé ìjọba náà dìde. Even wọn tá a bá bẹ̀rẹ̀ ìjọba náà tán, ẹ jẹ́ ká yìí máa fi owó sínú ẹ̀, bó jẹ́ owó yẹn. Ṣé ọ pé Yorùbá mẹ́rin lásán, wọ́n lè create Yorùbá Central Bank. Yorùbá mẹ́rin ẹ̀ tó wà lórílẹ̀‐èdè Yorùbá, ká má sọ gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè, gbogbo orílẹ̀‐èdè ayé, wọ́n lè create Yorùbá Central Bank débi pé ìkan lè sọ pé mo fẹ́ gbé 2 billion síbẹ̀, ìkan lè sọ pé mo fẹ́ gbé 15 billion síbẹ̀ sínú àkáǹtì yẹn, kákùn fi bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Kí ló ṣe? Ó ti bẹ̀rẹ̀, ó ti flourish. Nínú ẹ̀ láti máa ṣe so many things. So àpò òmìnira, even wọn tá a bá bẹ̀rẹ̀ ìjọba délé, ẹ má yẹ ká stop. Ẹ yẹ ká fi ẹ nípa contribution, ẹ yẹ ká ṣe àwọn èyí tá a lè ṣe, àwọn infrastructures, latest modern infrastructures tá a lè ṣe nípa contribution, ẹ yẹ ká ṣe. Ẹ máa rí pé Jésù tí ń ṣe ọba tiwa, ọmọ Yorùbá, adé tí Jésù bá wà láyé nìsín, ẹ mọ orúkọ tó máa pe Jésù: Adé Yeshua, adé, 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 nítorí pé olùgbàlà ní mí ní Jésù, olùgbàlà ní mí ní. Kí ló máa pè lólùgbàlà? Ó wá gba àwọn èèyàn tí ó wà lóko ẹrú là. Translation wọn fi confuse so many ọ̀pọ̀lọpọ̀ wa. Olùgbàlà gangan ní orúkọ Jésù Kristi. Olùgbàlà, ẹni tó wá gba àwọn èèyàn rẹ̀ là láti kúrò lóko ẹrú, kúrò ní oko ẹ̀ṣẹ̀, oko ẹ̀ṣẹ̀, oko ẹrú. Ẹ̀ṣẹ̀ ló ń mú ìjìyà wá, ẹ̀ṣẹ̀ ló máa ń mú ìjìyà wá. Tí kò bá sí ẹ̀ṣẹ̀, oore Olúwa nìkan ló máa máa báyàn gbé. Tí wọ́n ń torí pé ẹ̀ṣẹ̀ tá a dẹ́ṣẹ̀, ó mú jìyà wá. Ẹ̀ṣẹ̀ yẹn ni Jésù ti ń ṣe lọ gbà wọ́n là. Olùgbàlà, òun ló kú fún láti ṣe kíni? Láti gba ìjọba ayé padà. Ìjọba yẹn ní ìsìn, Jésù ti kú ẹlẹ́ẹ̀kejì ní ìsìn, ó ti súnmọ́lé tán, Jésù ti fẹ́ wọlé wá. Ìdí rẹ̀ tẹ́ fi ṣe ní gbogbo ohun gbogbo tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, ogun ní bíbá, ogun níbẹ̀ yẹn, Jésù ti sọ fún rẹ̀ ọpẹ́ nígbà tó ń bá fẹ́ wọlé wá, gbogbo nǹkan tó lórílẹ̀‐èdè ayé máa yí padà. Ogun lọ́tún, ogun lósì, gbogbo àwọn orílẹ̀-èdè tó kó alẹ́rú, wọ́n máa dojú ìjà kọra wọn. Kí ló dé? Ọlọ́run ti sọ pé tìtorí pọ́n fìyà jẹ wá, wọ́n máa kọjú idà síra wọn, idà yẹn wọ́n máa fi para wọn. Nígbà tí wọ́n bá para wọn yẹn, àárín yẹn ni Jésù máa dé, tí Jésù máa ṣe kíni? Ó máa gba gbogbo ìjọba ayé fún wa pátápátá. Nítorí pé nígbà tí wọ́n ń para wọn yẹn, wọ́n máa bà ẹ̀kọ́nọ́mì ara wọn jẹ́, wọ́n máa bà orílẹ̀-èdè ara wọn jẹ́. Nígbà tí wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ àyànfẹ́ a máa wà at peace, nítorí pé Ọlọ́run ti wá gbé pẹ̀lú wa, ti dó sàárín wa. Ṣe bí orílẹ̀-èdè Yorùbá bó ṣe ṣe pàtàkì tó? Ẹ jẹ́ ká parapọ̀ ká gbé ìjọba náà dìde. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́. Bí ó ti wà láti tètè ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run mi. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́ dákun ṣe wá ní àyànfẹ́, ẹni òróró fún ara rẹ.
Ọ pé nínú gbogbo orílẹ̀-èdè tó dá sórílẹ̀-èdè ayé, àwa nìkan ló mọ̀. Ọ pé àwọn orílẹ̀-èdè yòókù wọn dàbí itọ́ tí wọ́n tú sílẹ̀. Ọlọ́run mi, eléyìí tọ́pẹ́ ju ọpẹ́ lọ. Adúpẹ́ atọ́pẹ́ dátẹ́ ọmọ pẹ́ gbà yín wa. Ìlérí rẹ, májẹ̀mú rẹ, ó ti bẹ̀rẹ̀ sí di mímú ṣe nítorí pé a ti bẹ̀rẹ̀ sí rí. West Africa, wọ́n ti jí dìde. Even àwọn tó kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, wọ́n ti jí dìde. Olúwa wá ṣe àṣẹ pé gbogbo àwọn tó kó àwọn ọmọ rẹ lẹ́rú, ọlọ́pọ̀ wàá sọ wọ́n di ẹrú. Gbogbo èyí tó sọ kó di mímú ṣẹ lórúkọ Kristi. Wá gbé Yorùbá ga, gbé gbogbo ọmọ Jákọ́bù, ọmọ Ísírẹ́lì jákèjádò ilẹ̀ ayé, gbé wọn ga. Olúwa mi, tú wa sílẹ̀ lóko ẹrú, tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wa. Mo fi ìránṣẹ́ rẹ, mo dúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tìtàn jọ iṣẹ́ náà. Èṣù ẹ̀mí kẹ́mi ayé kó má lè dánwọ́lé wọn lórúkọ Kristi. Máa ṣe aṣíwájú alátìlẹyìn fún wọn, fún ilé ọkùnrin àjò wọn, ohun tó jẹ́ tí wọ́n máa dáàbò bò ojú rere nílé lóko nílé àjò ní gbogbo máa bá pàdé. Àní kó máa rífẹ̀ẹ́ wọn lórí àwọn tó kórìíra wọn. Èmi tí mo tọ́ mo bẹ̀bẹ̀, dì mí mú délé ọkùnrin àjò èmi ayé ọmọ gbogbo mú, má fi wá sílẹ̀ ní ìgbà kan. Àmì orí ọ̀fẹ́ tí bàbá tí ọmọ tí Ọlọ́run máa ṣùgbọ́n kó bà lè tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.